Ó sì wò ó wòye bí ẹni àná. Òun ló yẹ ká máa mú kókó lójú ọmọ wọn làwọn kó máa ń sọ fọ́fọ́fọ́fọ́. Wákàtí kan sí kejì. Jagunlabi yóò dìde. Ìgbàgbọ́ tó wákàtí 4 o, ó lọ sílẹ̀, oníkọlẹ̀ jí. Jagunlabi ó ti sọ fún kẹ́yìn, ó ti kọjá. Ìyàwó ẹ̀ ló bá gbogbo ta, ó ká kòròkòrò. Ara ṣẹ́ ọlọ́run mani. Ọ̀pẹ́ ni mo mú wá, gbọ́pẹ́ ni gbani ní. Dànsákì ìyá ọlọ́run ọba. Ọkọ̀ tí wọ́n ṣí báyìí. 2021. Wàsíù Àyìndé má ṣe fà àjíyẹ lọ. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ó mú bá ìlà o, ó palẹ̀ tó ṣe ìgbà o, ṣèbí ṣe ọlọ́run ọba ni. Ó ti ṣe bá ọlọ́run ọba ìdíjí. Ìbọn ọlọ́run ọba ìdíje. Mo ti ṣèbàyí àbí àbí mọ́ṣáàbí àbí akérèdọ́lù ọmọ ọba. Tó tún wájà ìyá ọba ṣàkọ́dá mi yọ ọ̀gọ́dì ìjẹ́wù wọlé. Òun náà ìyá abẹ́yẹ́kú jẹ́ náà. Ṣàlìyàtú ìyá olúwọmọ. Ìyá ọba fújìrì. Àìlẹ́ òkì. Ẹ̀yà kìnìún Júdà. Ọmọ aládé àlàáfíà. Wàsíù Àyìndé o. Ìbá gbogbo ọba ládé ládé tó ń bẹ ní kàlẹ̀. Kábíyèsí Olúbàdàn ọba Adétúnjì. Dànsákì mọ́ kí ẹ bá mi. Ìbá kábíyèsí Olúgbogbo ti gbò. Ara ọba ìlú ọba pa Àyìndé. Ọba Fẹ́ni. Ọba Tẹ̀rù Akéròtán. Frederick mọ́ kí ẹ bá mi. Olúgbò. Kòkòrò ẹ̀yìn wáyé. Olúgbò gbogbo ti gbọ́ láyé. Adé apẹ́ lórí bàtà sí pẹ́ lẹ́sẹ̀. Àṣẹ pẹ́lẹ́ nù kọ́ ní ìgbà mi. Ọba Tẹ̀rù Akéròtán. Nílùú Ìbàdàn bí kí kábíyèsí tó bọ́ sórí ọlá. Àjọ ń jayé ní Ìbàdàn ọba ní. Ọba Kírun àgbàlagbà tó rí púpọ̀ lọ sí tó kọ́ púpọ̀ wọlé mọ́ra. Tí mo bá ní wọ́n ti Frederick, mi ò jẹ́ gbàgbé. Múdà ṣe nà ní múdà alámọ́ pẹ̀lú Frederick Akéròtán àtẹ̀mí àyílẹ̀ ní wàásù ọba tó máa dé. Aláìlúwà á ṣí gbogbo lélẹ̀. Ojoojúmọ́ là ń jáyé ọba. Adúpẹ́ fọ́lọ́hun bàbí. Ọba kí ló kọ́, ọba kí ló kọ́. Olúgbò tí mẹ́rin gbọ́ láì. Adé pẹ́ lórí ẹ̀.
Ọba kí òun tán.
Bàbá tí yọ mi, ọmọ rẹ̀ kù, akírun pápọ̀ kí ẹ̀.
Ọba kí
Àtijọ́ ń ta ayé bọ̀ ní
Tipẹ́ tipẹ́.
Nílùú Ìbàdàn bí àtijọ́ ń ta ayé bọ̀
ní tipẹ́ tipẹ́.
Kábíyèsí kò fìgbà kan fi mí sílẹ̀. Àtijọ́ ń ta ayé bọ̀
ọba kí irun tán.
Bẹ́ẹ̀ bá délé kẹfà ní kọ́ lórí. Stella ìyá ọ̀dẹ̀ ọba
kí irun tán.
Fẹ́ẹ̀lì
mi, fẹ́ẹ̀lì mi.
Adépẹ́ lórí ẹ̀ bá mi
fẹ́ẹ̀lì mi.
Bàbá Adépẹ́ lórí ẹ̀ o.
Fẹ́ẹ̀lì mi.
Bàbá sì fẹ́ lẹ́sẹ̀
fẹ́ẹ̀lì mi.
Àṣẹ akẹ́kọ̀ọ́ ní kẹsẹ̀ o.
Ọba fẹ́ẹ̀lì mi.
Olùkọ́ tilẹ̀ wò lá. Kọ́ni bàjẹ́ ọ̀ọ́nù.
Ọba fẹ́ẹ̀lì mi.
Èèyàn tèmi àyè wá sí ìwà.
Orí ọ̀bí.
Èèyàn tọ́lú ayé fújì
ààrẹ orí ọ̀bí.
Bàbá dáadáa ni. Ó kọ́ gbogbo ilé mọ́ra. Ọba Frederick Akúntọ́ kò yẹ nìkan sílẹ̀. Bàbá tọmọdé ó bá ọmọdé ṣe.
Ọba kírun tán.
Ilé akírun náà là wá.
Ọba kírun tán.
Àgbáyé ọba olúwayé fújì.
Ọba kírun tán.
Mo dúpẹ́ ọlọ́run.
Adé orí ọ̀kín.
Kábíyèsí, àsìkò ìṣẹ́jú rẹ̀ mi.
Orí ọ̀kín.
Àsìkò ìṣẹ́jú rẹ̀ mi.
Ọba fẹ́ẹ̀lì
Olúwo, àsìkò ìṣẹ́jú rẹ̀ mi.
Ọba fẹ́ẹ̀lì mi.
Mo dúpẹ́ ọlọ́run lórí ìfẹ́
mi.
Akínwó ọba kẹrù.
Ọba fẹ́ẹ̀lì mi.
Akínwó ọba kẹrù.
Ọba fẹ́ẹ̀lì mi.
Ọláyíwá. Bàbá yọ̀mí yọ̀nà ọ̀rọ̀ rẹ̀. Yọ̀mí ọba kí ló tán. Gbogbo yé pátápátá, gbogbo fámìlì mọ́ kí gbogbo wọn. Èmi náà, inú ẹbí ni mo wà ilé. Ẹbí Frederick ọba tẹ̀lé àjọpọ̀. Ibà ẹni mo ṣe ọ, olúwo. Olúwo gbogbo mo ti wọ láì. Bàbá ìlú àìṣe máa ń ṣe nìyẹn o. Ìbàbá ìlórí ọba o. Látàlẹ́ mọ́jú ni bàbá máa ń náwó. Every 30 30 minutes. Àyìnlẹ́ wá sí ìwádìí máa kọrin lọ. Bàbá kọjá tó pa àkọlà nígbà tó ń bí. Ìgbà yẹn lọ́jọ́ yìí. Àjọra wọn mọ́lé. Nílé kábíyèsí àyè wá sí i. Bàbá àgbà ń fọba àtẹ̀yàn. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Kábíyèsí. Ẹni tó náwó sáré lọ́mọ. Olórí Ìyábọ̀dé Stella ní ìyàwó ìyẹn o. A máa kó jẹ́ fún wa nínú ilé. Ajẹjẹjẹjẹjẹ. Àákú. Bílẹ̀ bá tún bàbá bá relé. Kábíyèsí àti àyè lọ ilẹ̀ ò tí mọ́. Wọ́n bá dàpọ̀ márùn-ún níta yìí, ájú wàásù, ọba ṣùwàásù màmá relé. Ọlọ́run tó ní orí bẹ́ẹ̀, kábíyèsí. Orí bá kẹ́yìn ó láti dire. Mo máa dúpẹ́ Ọlọ́run, àyíké o. Mo dúpẹ́ Ọlọ́run, àyíké. Ojú tó máa bá mi kalẹ̀. Kò ní wọ́n báyìí látò Sákì wọ́n kí ẹ̀ àmì. Gbogbo ẹ̀yà kábíyèsí àkírun ọba tẹ́lù. Ìbà ẹni mo ṣe olúwo. Ìbà ẹni mo ṣe kábíyèsí olúwo. Ọba Abdulrasheed Àkànbí. Adéwálé Abdulrasheed. Olúwo tilẹ̀ wọ ṣẹlẹ̀ wá. Àṣẹ akẹ́kọ̀ọ́ yìí kẹsẹ̀ ìgbà mi. Olúwo tilẹ̀ wọ. Ọmọ Kánádà àṣà nìyẹn. Aláìlúwà ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Abdulrasheed Adébáyé mi tẹ̀lú Akọ́bí. Dàńsákì bọ́ kí ẹ bá mi. Ìlú àgbẹ̀dẹ̀ ọba ọmọ bàbá olùkèrè. Màá ń tẹ̀sí owó ńláńlá ẹrú wẹ́wẹ́, owó ńláńlá ẹrú wẹ́wẹ́, owó pẹ́tìpẹ́tì, owó tó pọ̀ tó pọ̀. Láti ìjayé nìwó àti ìjọjọ mọ̀ tó pọ̀ ìjọba lọ. Mọ̀ á lè ọ̀ ọmọ ní ìkọ̀rọ̀ ẹ̀kọ́ mọ̀ á lè ọ̀ Abdulrasheed ọmọ ní ìkọ̀rọ̀ ẹ̀kọ́ ìwọ ní ilé mọ̀ á lè ọ̀ ọmọ ní ìkọ̀rọ̀ ẹ̀kọ́ mọ̀ á lè ọ̀ ọmọ ní ìkọ̀rọ̀ ẹ̀kọ́ ìwọ ní ilé ọmọ Adéwálé Abdulrasheed ọmọ Canada kó tó wá sí Nàìjíríà kó tó wálé kó wá ìjọba lórí ìtẹ́ bàbá yìí. Ọmọ abíkọ́ ìwọ ní ilé
Mọ̀ọ́lẹ́ ọ̀, ọmọ
ọmọ abíkọ́ mọ̀ á lè ọ̀ ọmọ abíkọ́
ìwọ ní ilé.
Àkànbí Rashidi Adéwálé. Àkànbí Rashidi Adéwálé. Olúwo Àkànbí Rashidi Adéwálé. Adé apẹ́ lórí bàtà sí pẹlẹsẹ̀. Àkànbí Rashidi Adéwálé. Àkànbí Rashidi Adéwálé. Àkànbí Rashidi Adéwálé. Olúwo adé apẹ́ lórí bàtà sí pẹlẹsẹ̀. Àkànbí Rashidi Adéwálé. Pẹ̀lú táwọn rè o, ọ̀rọ̀ kan lò. Pẹ̀lú táwọn rè o,
Ẹ̀sọ̀ kan lò.
pẹ̀lú táwọn rè o,
Ẹ̀sọ̀ kan lò.
pẹ̀lú táwọn rè o,
Ẹ̀sọ̀ kan lò.
pẹ̀lú táwọn rè o.
Ẹ̀sọ̀ kan lò.
Olúwa lè rí. Ẹ̀lú àkọ́kọ́. Àkọ́kọ́ àti ọba àmì. Ọ̀lẹ́lúwà. Ọ̀lẹ́lúwà. Ọba Adéwálé Rashidi. Àrọ́bà àti ọba àmì. Ìlú wo?
Àwọn àfa ńlá, ìlú àwọn àfa ọlọ́gbọ̀n yẹ́wọ́n lẹ́tẹ̀mí. Ìlú àwọn àfa ńlá, ìlú àwọn àfa ọlọ́gbọ̀n ọba. Ó máa fún wọn mọ́ ó ṣọ̀rọ̀ irinṣẹ́ ńlá. Tẹnu alukóra ní àpapọ̀ àbúrò àṣìlè ọkọ̀ ní ìyáde. Àwọn kábíyèsí ẹlẹ́ oṣù ọba Adémọ́lá. Àwọn kábíyèsí olùgbòmí. Gbogbo pátápátá. Àwọn tèmi ayé ní wàhálà sí wàhálà bá ń bí. Àkọ́bí adé fi wàhálà sí àbí apẹ́ lórí. Bàtà sí pẹ́ ẹsẹ̀. Ọ̀pá kẹ̀kẹ́ tí bàbá ti ń yàn kò ní ṣẹ́. Adéwálé. Àkànbí Adé, Àkànbí Adé. Yẹ́rẹ́ àkúrà àṣírí Àkànbí Adé. Olúwo. Ìwọ ọmọ òdòdó ọba Àkànbí Adé. Àkànbí jáyé orí ẹ̀. Àkànbí ẹni òfin mọ́ ọ̀pọ̀ Ọlọ́run ló lórí bẹ́ẹ̀ ẹni òfin mọ́ ọ̀pọ̀ sọ. Olúwo Àkànbí jáyé orí ẹ̀. Àkànbí Adé. Àwọn ọmọ mi lọ bá ń ta. Abudu Rashidi. Abudu Rashidi. Àwọn ọmọdé bọ́lá èrè gúúsì. Àwọn tèmi àyíjẹ wá sí wàdé orí ọ̀. Láti nílé ìlú tó. Ọmọ tó nínú Kánádà. Èyí tèmi àyíjẹ wá sí wàdé orí ọ̀. Èyí fi jàbí ó ní ó ní ìyàtọ̀ ní Akídà Akíbìjàmídà fìjàbí ó ní ilẹ̀ ó ní ìyàtọ̀ ní Fìjàbí ọ̀rẹ́ ló ní kí ẹ. Olúwo ọba Rashidi ní kí ẹ. Ọ̀rẹ́ olúwo ọ̀rẹ́ kábíyèsí ọlọ́fà. Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ni ọ̀rẹ́ fìjàbí lòun. Ìwọ ṣẹwà ìdè wá sí ìlú. Ọ̀rẹ́ ọba ni wọ́n, èmi ọ̀rẹ́ ẹ̀ wọ́n. Ọ̀rẹ́ olúwo kábíyèsí àkọ́bí Rashidi. Adẹ́pẹ́ orí ẹ̀. Bàbá sì fẹ́ lẹ́sẹ̀. Ọ̀rẹ́ tí máa kú jẹ́ náà. Aláìlúwà, ọlọ́run ló ní ọlọ́rẹ́. Olúwa kò ní Rashidi lókì. Biribiri ní ilé ayé yìí. Ọba àkọ́bí biribiri ní ilé ayé yìí. Àkọ́bí Rashidi máa fòyà. Biribiri ní ilé ayé yìí. Àṣà bẹ̀rẹ̀ ló ṣe ẹ̀yẹ́lẹ́ yọ̀ ẹ̀yẹ́lẹ́ ikú ṣẹlẹ̀. Àṣà bẹ̀rẹ̀ ló Èmi là ó mú. Ọ̀la là ó mú. Olúwo irọ́ náà ń pa. Èké náà ń ṣe. Olúwàlú. Olúwa yóò fojú. Ìgbà yìí ni mo ṣe bàbá mi. Orí tó ṣe máa yà mí lẹ́nu bàbá. Orí tó ṣe máa yà mí lẹ́nu bàbá. Ó nu mi jẹ́ mi nù, ó tún sẹ́kún mi dẹ̀mí ó. Orí tó ṣe máa yà mí lẹ́nu bàbá.
Orí tó ṣe máa yà mí lẹ́nu bàbá. Orí tó ṣe máa yà mí lẹ́nu bàbá. Ọ̀rọ̀ mi yé ìlú, ó tún ṣe fún mi lẹ́yìn o. Orí tó ṣe máa yà mí lẹ́nu bàbá.
Àlàó Làtífù.
Ó tún wájọ́ ní wíìlì lẹ́yìn ṣé wà àkọ́dá ti jáde. Adébíyẹ́jì Abdullah Tifu àdúrà ló gbà kì máa iṣẹ́ agbára ìyẹn ló ṣe dáyàpọ̀ àjíwá sí òní. Bẹ́ẹ̀ bá tẹ́wọ́ àdúrà tó fi doníṣẹ́ ńlá ọ̀rẹ́ òní pàṣẹ láéláé. Adébíyẹ́jì mọ́ kí ẹ̀ láti. Ìlànà ìyàtọ̀ iṣẹ́ rẹ̀. Abdulatifu Adédìméjì ìlànà ìyàtọ̀ iṣẹ́ rẹ̀. Àwọn kan tẹ̀lé tí Rasulullah. Iwájú ìwọ máa lọ ò máa kẹ́yìn lọ. Àti òkè sábà ò máa lọ ò máa nílé lọ. Ìlànà ìyàtọ̀ iṣẹ́ rẹ̀. Ìlànà ìyàtọ̀ iṣẹ́ rẹ̀. Àwọn kan tẹ̀lé tí Rasulullah. Iwájú làwọn máa lọ ò máa nílé lọ. Lókè sábà ò máa lọ ò máa nílé lọ. Ọ̀rẹ́ ẹ̀ka ni ọ̀rẹ́ oníṣẹ́ ńlá Muhammad ọ̀làwà fàfà tí wọ́n tẹ̀lé ẹni wọ́n tẹ̀lé òkú ọmọ. Tẹ̀lé ẹni wọ́n tẹ̀lé òkú ọmọ. Làtúbù tí ẹ má lè ẹ tó tẹ̀lé òkú ọmọ rárá. Wọ́n láwọn má ṣe ṣí má fún ẹ̀yẹ pẹ́pẹ́ ló ṣe ń ga sí ló ń ga sí ló ń ga sí ló ń ga sí. Làtúbù wà á dẹ̀ máa ga sí wà á máa ga sí. Lọ́la ṣé wù bàrà àmọ́. Láti èmi yé mi kó tẹ̀lé òun ọ̀pọ̀lọ́. Èmi yé mi kó tẹ̀lé òun ọ̀pọ̀lọ́. Láìláì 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 láìláì. Adébí méjì wà ní láìláì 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 láìláì. Láìláì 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 láìláì. Kò sí bọ́ọ̀lù fàjà sẹ́ńtìmítà ìfà rárá. Èyí ò rí bọ́ọ̀lù fàjà sẹ́ńtìmítà ìfà rárá. Làtúbù láìláì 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 láìláì. Láti kú tó àlà yàrá yàrá inú. Adébíméjì, ọ̀rẹ́ ṣéun Bọ̀dàhámà. Kúntù àlà yàrá yàrá inú. Wàlà ìlà ìlàlá. La ilaha illallah. La ilaha illallah. Wàlà ìlà ìlàlá. Wàlà ìlà ìlàlá. Wàlà ìlà ìlàlá. Wàlà ìlà ìlàlá. Latifu la ilaha illallah. Latifu la ilaha illallah. Wàlà ilaha illallah. Wàlà ilaha illallah. Olúwayé Fújì. Alhaji Mutiu. Aṣíwájú gbogbo Mùsùlùmí. Ọládẹjọ́ ti ń jẹ́ Mutiu. Àjàgbé Adé Olúwàgbénga. Aṣíwájú wa mi ni. Gbogbo Ọ̀yọ́ State. Olúwo ní kí ẹ òrìrì.
Aláṣẹ tiwantiwa Abba Picture, aláṣẹ ìtẹ̀síwájú àbátọ́ni kiri ọkọ̀ sọ̀rọ̀ fi àtúkọ̀ kí ẹ àyọká bàbá àyọká bá ní ìdíṣù ọlá bàbá Ignat ọmọ bá àyọkẹ́ onímàálù ọlọ́dẹjọ́ láti olúwayé fújì mọ́ kí ẹ èèyàn tó lúwo. Òun àtolúwo láti kékeré wọ́n ti jọ mí já àyẹ̀wò alábàbí. Onímàálù òtí Ọ̀làdẹjọ́ lólùyọ̀ lélẹ̀. Èèyàn tó lúwo Ọ̀làdẹjọ́ Mùtíù mi. Ọkọ̀ sọ̀rọ̀ fi àtúntò kí ẹ rí ní. Gbogbo yín ẹkú àdúgbò ló ti. Mọ́kẹ́tì ilé Adésún, ó ní kí n bá òun dúpẹ́. Bẹ́ẹ̀ yóò bá lẹ́nu lẹ́yìn ọpẹ́ gbogbo ló dá. Ọmọládéjọ́, Ọmọládéjọ́, Àdùmùtíù. Ó kí ẹ kí ẹ Ọmọládéjọ́. Aṣíwájú àdínì gbogbo Ọ̀yọ́ State. Ọmọ ní ẹ̀rù tí ó Ọmọládéjọ́. Olúwo ló ní báwo kí ẹ o Ọmọládéjọ́. Onímàlúù. Ìdúláyẹyẹ ní báwo kí ẹ Ọmọládéjọ́. Èèyàn tó lóyọ̀lé mọ́ rúfù Ọ̀làdẹ̀jọ́. Olúyọ̀lé mọ̀rúfù Hajj and Umrah Services. Èèyàn Olúyọ̀lé mọ̀ kí ẹ Ọmọládẹ̀jọ́. Onímàálù mo kí ẹ kí ẹ Ọmọládẹ̀jọ́. Mo ti wo, mo ti wo, mo ti wo.
Araba ń bí. Ọ̀làdẹ̀jọ́ ti jẹ́ mú kí mo dúpẹ́ dúpẹ́ mo tọ́pẹ́ dá. Ẹ kú àdúró lókè mọ́gàjì ilé Adésùn. Ó ní bá ń dúpẹ́. Gbogbo wa ká ilé bára wa ṣe happy new year to you happy. Kò lè bàjẹ́ o. Lókì kọ̀ọ̀rọ̀ kò bàjẹ́ o pé kàn lè máa yọ máa ń gbé. Kò lè bàjẹ́ o. Kò lè bàjẹ́ o. Bó bá di kọ̀ọ̀rọ̀ kò bàjẹ́ o pé kàn lè máa yọ máa ń gbé. Kò lè bàjẹ́ o. Olúwa yóò tóbi. Ahmad mi ò sọ fún yín. Kò sí kọ̀mí àyìnlẹ́ o. Ó bà mí kọ́kọ́ mi. Ṣe lórí yẹn o lójú lágbárí. Ẹ̀yàwó kẹ́sì. Tó fi ẹ̀jẹ̀ jọ́mọ̀. Jọ́mọ̀ tèmi àyìnlẹ́ ní wàásù. Jọ́mọ̀. Àyìndé ara máa ń bí. Wọ́n farabalẹ̀ mú bíríkì. Àwọn aya ikú. Àwọn aya kọ́ńtà mi náà nídìí ọláyíwọlá. Olórí Aisha. Olórí Mẹ́múnátù mi. Àwọn aya bàbá mi láyíwọlá mi láàmì. Ikú bàbá yeye o. Àtọ̀dá adé bàbá ń gbọ́ láàfin. Láyíwọlá àtọ̀dá mi láàmì ọmọ ikú.
Olórí ìyá ìṣàtúnmí, ayáláyọ̀ aláàbí ikú. Olórí Mèmúnà tó kú àbọ̀. Olórí Àyíṣà tó kú àbọ̀. Torí pàtàkì ilé Adésún. Kọ́lá ọlọ́tù, ìwọ ló kọ́ gbogbo lẹ́mọ́ra abẹ́rí. Ìgbà ẹni mo ṣe bá mi tí mi abalẹ̀ tí mi abalẹ̀ ọlọ́pàá náà mo máa kí ẹ kí ẹ bàbá mi. Kábíyèsí. Ọba mo nírú nírì mi Adéṣọlá mi ọmọláwà àlè àti ẹpẹ lórí. Lábì ní ṣàkọ́kọ́ tìmí abalẹ̀ àwọn bàbí lọ bá pa bàbá mi. Ìgbà yẹn ni mo ṣe aláìlúwà ọba Dr. Habib Adékúnlé oyèlú lẹ́mọ̀ kábà mọ́ kí ẹ kí ẹ. Tẹ́gbọ̀sùn ẹlẹ́kẹta bàbá mi. Olórúkú bàbá àwọn ẹ̀tọ́. Adé pẹ́ lórí bàtà á sì pẹ́ lẹ́sẹ̀ o. Ibà bá kẹsí àdìo. Onígẹ́gẹ́ gbogbo gẹ́gẹ́ la. Ọmọ àbúrò àdúró ti òkì. Gbogbo ọmọ bí kí iye. Mọ́gàjì ṣìtẹ́tẹ̀ máa wo ẹni tá a wí dé. Ẹni awí ti dé òkè ẹni awí dé. Bí ti ní wọn wí wọn ní kéèké ní kéèké ní. Ó ti dolóyè ní Ìbàdàn kéèké ní. Ó jáde láti ilé wọn mọ́gàjì mọ́gàjì ní kéde kéèké ní. Mọ́gàjì ní kéde kéèké ní. Àyìndé ní wàásù wàhálà bí. Olúgbòhùn bọ́lá, Olúgbòhùn bọ́lá, akéròtọ́ ọba kẹrù kó mẹ́, Olúgbòhùn bọ́lá. Ọba kẹrù akéròtọ́, Olúgbòhùn bọ́lá, Ugbó, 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 Ugbó,